Good news, ayọ̀ abara tíntín. Congratulations to Adesuwa Etomi Wellington àti Banky W Wellington, our lovely entertainers tí àwọn náà ti ṣe dáadáa in the entertainment industry. A mọ̀ wípé Banky W náà mọ orin kọ gidi gan. He knows how to sing, very very good and talented. Adesuwa Etomi, she's a good actress. Òun náà mọ bó ṣe ń act film. So they are both husband and wife. Àwọn lárí tí wọ́n post báyìí, wọ́n ní the Lord has done it again for them. Finally, finally, àwọn dúpẹ́ fún Ọlọ́run Ọba fún nǹkan tí Ọlọ́run Ọba ṣe fún àwọn tí àwọn bí ọmọ tuntun làǹtìlanti. First, we had each other, then we had your brother. God sent you, and now we have everything. Thank you, Lord. Àrí tí Adesuwa Etomi àti ọkọ ẹ̀ tí àwọn jọ kọ síbi bí yìí o, wípé Ọlọ́run Ọba ti ṣèyanu o fún àwọn ọmọ tuntun làǹtìlanti tí Ọlọ́run Ọba fún àwọn, inú àwọn dùn o. Lágbára Ọlọ́run, ayọ̀ náà kárí o. God bless the newborn baby. A rí bí àwọn other actors bó ṣe ń kí wọn. Deyemi the actor, ó ní, "Congratulations to you, mommy and daddy. We are so happy and excited." Olúwadọ́là, congratulations. Tóyìn Abraham, Tao Tao, gbogbo wọn la rí tó comment síbi bí o. Kìkì, gbogbo wọn la rí tó ẹ̀ tí àwọn náà kí wọn síbi bí pé congratulations. This is very very lovely and beautiful. We are so happy and excited to hear this lovely news. My heart is so happy right now. Congratulations to Mr. and Mrs. Banky W. Congratulations o. In fact, àdúrà lọ́kàn ràn síbi èyí comment section yìí o. Èyí comment section yìí ó mú yes. Bí àwọn fans wọn bá ṣe rí news yìí, we are so happy and excited for them o. Ire náà kárí lágbára Ọlọ́run. To everyone expecting a thing of joy like this, a gbàdúrà wípé Ọlọ́run Ọba máa ṣe o. Wàá finú ṣe oyún, wàá fẹ̀yìn gbọ́ ọmọ pọ̀n, and to gbogbo àwọn aláboyún náà, ọjọ́ ìkúnlẹ̀ wọn, ọjọ́ wẹ́rẹ́ ló máa jẹ́ o. We are so happy and excited. Congratulations everybody desiring a thing of joy like this. A gbàdúrà wípé Ọlọ́run Ọba máa dá wa lóhùn. Bá ṣe rí news yìí, I was so happy. A ní, "Wow, look how she is looking very beautiful." A rí bí èyí Banky W náà ṣe post tó ní pé, "Ah, ìyàwó òun fine o." Bí ó ṣe post èyí picture yìí tán, a wá rí bí òun náà ṣe wá repost ẹ̀. Banky ó ní, "Wow," pé ìyàwó òun fine gidi gan o, she is very beautiful, wípé nínú oyún ó tún wá fine sí, pé see as my look at how my wife is very very beautiful and amazing. This is very lovely. Thank God for safe delivery. We love and appreciate them. They have done so well and amazing in the entertainment industry. So we are so happy to see this lovely news. Congratulations to them. God bless the newborn baby. All their colleagues have been wishing them with congratulation message since and a good prayers for praying for them that the Lord is going to protect them and the newborn baby, that they are so happy and excited. This is good news. To my new and my returning followers, thank you so much for watching our video. Ẹ máa bá wa love, ẹ máa bá wa like, ẹ máa bá wa share. Mo ti ní tí bá ti rí àwọn news, màá tún máa mú wá. Congratulations.